Ẹ káàsán o.
Káàsán o.
Ô, mamá, kí ni orúkọ yín?
Èmi ni Ìyálájé Olókòtó Adédèjì, olórí aláṣọṣù.
Igbákejì, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ẹgbẹ́tárá Olókòtó Adédèjì Aláṣọṣù.
I hear that this house is the oldest house in Oyo town for Egbe.
Wọ́n ní àgbà à ń gbọ́ wípé inú ilé tá a wà yìí o, ìní ilé àkọ́kọ́ tàbí tó dàgbà jù lọ́yọ̀ọ́ tó jẹ́ wípé ìní wọ́n gbé ń bọ ẹgbẹ́ tó jẹ́ ilé.
Bẹ́ẹ̀ni, Ẹgbẹ́ ni à ń bọ.
Bẹ́ẹ̀ni.
Àti randíran àwọn baba ńlá bàbá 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 wa, ẹgbẹ́ là ń bọ.
Is it true? Pronto, eu perguntei se, pronto, que eu tinha ouvido que esta casa era a casa mais antiga em Oió no culto de Egbé. E elas confirmaram que sim, que desde, pronto, os antepassados de várias, várias gerações. So let me ask you, are you worshiping only Egbé or do you have any other Orisha in this house?
Wọ́n ní nínú ilé yìí nísinsìnyí, ẹgbẹ́ nìkan lẹ̀ ń bọ àbẹ̀ tó ló sàmì?
Ẹgbẹ́ Àbọ̀ kankan mímọ́ ẹgbẹ́.
Ẹgbẹ́ nìkan là ń bọ, àlóṣà.
Only Egbé?
Ẹgbẹ́ nìkan.
Ẹgbẹ́ nìkan ni.
Pronto, eu perguntei se, pronto, nesta casa, nesta comunidade, se era cultuado algo mais do que Egbé, se havia outro orixá. E elas disseram que não, que era somente Egbé que era cultuado nesta casa, nesta comunidade. So, I have a question. Is it Egbé an orixá?
Wọ́n ń sòsà ní
No.
Sí òòṣà.
Kò sí òrìṣà?
Kò kí ń ṣe òrìṣà.
Ẹgbẹ́.
Pronto, eu perguntei se Egbé era orixá. Elas disseram que não. So, kini Egbé? What is Egbé?
Ìtọ́ jẹ́gbẹ́ ni pé gbogbo wa la ní ìkejì.
La lé Ẹnì kejì lẹ́gbẹ́.
Ta ní ẹnì kejì. Ẹnì kejì yẹn tó jẹ́ ọ̀run, òun ni ẹgbẹ́.
Nu lẹ́gbẹ́ wa.
What did they say, Baba?
What they are trying to telling us is that all everybody have his own partner, which is in heaven.
Ẹgbẹ́.
That's why we call society.
Ẹgbẹ́.
So it's like our mates in heaven, our second in heaven. So it's a society that worships our second in heaven. Is it like that?
Yes.
So eu perguntei se Egbé era orixá, eles disseram que não, que Egbé era como o nosso segundo, o nosso gêmeo espiritual, a nossa sociedade espiritual, o nosso segundo espiritual. So, let me ask you, does everybody has Egbé?
Ṣé gbogbo èèyàn ló wá ní ẹgbẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo.
Everybody.
Gbogbo èèyàn ló ní But ẹni tí ẹgbẹ́ rẹ̀ ti tó high,
lẹ́gbẹ́. tó tóbi,
tí ó ẹgbẹ́, torí pé orí gbogbo wa la ní orí, but ẹni tí orí rẹ̀ bá tóbi, tó strong, tí spirit orí rẹ̀ tó strong, òun ìnirú ẹlẹgbẹ́ bẹ́ẹ̀ tẹ́gbẹ́ bá tó.
Said anybody that is spirit very strong, making her to know herself or himself as ẹgbẹ́ society.
And what did she talk about the head?
Check as we all have head, as everybody have.
Wà lá lórí.
Egbé.
Bí gbogbo wa ṣe lórí sọ́nà náà ni.
Pronto, eu perguntei sobre Egbé, se todos nós tínhamos Egbé, se todo ser humano tinha Egbé, e elas disseram que sim, que todo ser humano tem Egbé, assim como todo ser humano tem a sua cabeça espiritual, todo ser humano tem o seu segundo gêmeo espiritual, faz parte de Egbé. Mas assim como o Ori pode ser muito forte ou pode não ser um Ori fraco, aqui é a mesma coisa, a pessoa pode ter uma conexão muito forte com a parte espiritual, com o gêmeo espiritual, ou pode não ter, mas todos nós temos Egbé, todos nós pertencemos a uma sociedade. So, mamã, you do initiation for Egbé?
Wọ́n tí ẹ̀ máa ń ṣe bí ìdósù fún yàn níbi ẹgbẹ́?
Rárá o.
You don't do initiation.
They said no.
What do you do for Egbé?
Bẹ́ẹ̀ wá máa ṣe fún ẹni tá a bá mọ̀ pé ẹlẹ́gbẹ́ ni tí nǹkan rẹ̀ fi
You don't do Idosu like Shango.
Àwa máa ń ṣe ìrárí, a máa ń ṣe ìlárí fún ni.
Wait, wait, you don't do Idosu like Shango, correct?
No.
Ìdósù.
Àwọn ìdósù.
So what is the name when your Egbe is very strong?
Yeah.
That you are not able to, like you are Emiri or you are not able to materialize your life.
What is the name of that initiation you do for Egbe?
Kí ni nǹkan tẹ́ wàá máa ṣe téèyàn tẹ́ fi mọ̀ pé tẹ́lẹ̀ yìí wọ́n fi mọ̀ pé òun ti di ẹlẹ́gbẹ́?
A máa ń rí ìkòkò àwẹ̀.
What is the name?
Àwẹ̀ orí, àwẹ̀ orí.
A dẹ̀ ṣe A ṣe.
What is the name? What is the name?
Kí ni orúkọ tẹ́ ẹ máa ṣe?
A máa ń ṣe ìlarí ẹgbẹ́ fún.
Ilari.
Ìlarí ẹgbẹ́.
Egbe. So the name of the initiation is Ilari
Ìlarí ẹgbẹ́.
Ìlarí
Egbe.
Ìlarí Ẹgbẹ́.
So what is what you do in Ilari Egbe? What is the meaning of Ilari Egbe?
Kí ni ìtumọ̀ pé ẹ̀rárí ẹgbẹ́ ń fún yàn?
Tá a larí ẹgbẹ́ fún.
What is it?
Gbàtà tí a máa fọ àwẹ̀ orí ẹ̀, àwẹ̀ òṣì ọ̀ràn àgbákò àdánwò tó ẹgbẹ́ ló fi ìjọba rẹ̀ títí dáadáa rẹ̀.
Á fẹ́ orí ẹ̀ báyìí. Àwẹ̀
Is to wash
Wash the head down.
For down.
Yes.
For the Orun. Where is Orun? Where is Orun?
Ẹgbọ́n bo ní jẹ́ ọ̀run?
Ilẹ̀ ní ilẹ̀ ilẹ̀ ní ọ̀run.
Down.
Down.
Orun is down.
Yeah.
So when you wash the head, you wash down.
Oh.
It's going to be down.
Yeah.
Pronto, eu perguntei a elas se Egbé tem também iniciação. E elas disseram que sim, que não era como a iniciação de Xangô e de Oxum, que tinha outro nome, que se chamava Ilari. What is the name?
Ìlarí àbí ìrarí?
Ìlarí.
Ilari Egbe Is the name of the initiation for Egbe.
Ẹgbẹ́.
E eu perguntei, então, mas o que é isso, Ilari? E elas disseram que era, fazem uma lavagem à cabeça para a terra, que é a iniciação para Egbe. So, when somebody is do Ilari for Egbe, you do it in one day or it's 3 days or 7 days or how many days for Ilari Egbe?
Tẹ́ bá fẹ́ larí ẹgbẹ́ fún yàn yìí, ọjọ́ mélòó ni ó lò?
17 days.
Hein? 17 days.
17 days.
Então eu perguntei a Ilari Egbe, que eles fazem pé Egbe, se não raspa o cabelo, se é só uma lavagem, se quantos dias, se é num dia, 3 ou 7. Elas disseram que eram 17 dias. Why 17 days?
Kí ló dé tó fi jẹ́ ọjọ́ 17?
Ìtorí Ìkejì rẹ̀ tó mọ kó má bàa pé ní òde ọ̀run, kó má jẹ́ kó kú, kó lè jẹ́ kó gbogbo tó bá ń ṣe láyé kó lè yọrí sí dáadáa.
Èkejì rẹ̀. Kó lè Jẹ́ rọrùn.
For he was her second partner, not to call him come to heaven, for all the success he need in life to be easy for.
So that's why they do it in 17 days.
Yes, that should not enter into the sun or into the.
Okay. So they stay 17 days inside.
Inside.
Pronto, eu perguntei porque os 17 dias, já que não cortavam o cabelo, porque 17 dias? E eles disseram que era muito importante os 17 dias, devido à parte espiritual, do gêmeo espiritual, tomar conhecimento de que, pronto, é como prendê-lo na terra, é como materializar a parte espiritual da pessoa, é como o segundo gêmeo da pessoa ficar, ter conhecimento para não levar a outra pessoa para embora, para não morrer. I hear that Egbe is very, very strong, that he can take anybody, and somebody can just die without being sick. Egbe can just take anybody and spoil the life.
Wọ́n ní àgbọ̀ Ẹgbẹ́ lè ba ìgbé ayé yàn jẹ́, ó sì lè gbéyàn lọ lójijì tí ó kàn pa ó ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Láì
It's very strong.
Bẹ́ẹ̀ni, torí ẹni tẹ́gbẹ́ rẹ̀ bá strong tí ò mójútó.
Ó lágbára débẹ̀.
Tó lè para.
That anybody that know that his second partner in heaven is very strong and no care of it, don't do the correct thing to do.
The correct, They can take.
They can take And to spoil the life.
Pronto. Life. Eles dizem que, pronto, a sociedade Egbe é uma sociedade muito, muito forte e que normalmente as pessoas que têm um gêmeo espiritual muito forte, são muito fortes a nível de Egbe, que as pessoas podem morrer a qualquer momento sem estarem doentes, simplesmente dormir, ir embora e toda a vida material na Terra ficar destruída se realmente não tomarem conta da sociedade espiritual deles. So, if you want to talk to Egbe, what do you use?
Pé tẹ bá fẹ́ bá ẹgbẹ́ sọ̀rọ̀, tẹ fẹ́ mọ tí ẹ mọ̀, tẹ fẹ́ kó ẹgbẹ́ fi yé yín, kí lẹ̀ máa lò?
Obì àtorógbó.
Obì àtorógbó.
Obi àti Orobo, that's what you use.
Kola and orógbó.
Okay. So it's only Kola, Obi, and Orobo.
Obì àtorógbó.
So Orobo, Egbe, it's Orobo.
Wọ́n ní sẹ́-
Only Shango, it's Orobo.
Bí a gbọ́ pé Ṣàngó nìkan ní
Ẹgbẹ́ ń lorógbó torí pé oríṣiríṣi ẹgbẹ́ lorúkọ tó wà nínú ẹgbẹ́ wa. Eléko la fi máa fi orógbó bọ̀.
Is only Eleko that eats orobo.
Yeah.
Pronto, eu pergunto.
Olúgbògèrò náà máa ń lo eléko, ó máa ń lo orógbó.
Orógbó.
Ìyálòde náà máa ń lo orógbó, ó máa fi béèrè ọ̀rọ̀.
Three of, I think three.
Three. Yalode, Eleko, and Hã?
Gbègbòrò.
Gbogero.
Bogero is the three societies that eat orobo. Pronto, eu perguntei o que é que eles utilizavam para falar com Egbé. E eles disseram que era Obi e Orobô. E eu perguntei, então, mas Xangô é que come Orobô? E eles disseram que não, que Egbé existem três sociedades que comem Orobô, que é Eleko, Yalodê and
Gogero.
Bogero. São as três sociedades que comem Orobô. Mamã, why is this is the door which goes for the Egbe room? Why is it closed? Why not everybody can enter into the room?
Wọn kí ló dé tó ṣe pé ẹnu ọ̀nà tó wọ inú ilé ẹgbẹ́ yìí kì í ṣe gbogbo èèyàn ló lè wọ ọbẹ̀ tó jẹ́ pé títì ni máa wá?
Kò kí ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ wọbẹ̀.
Gbogbo èèyàn ló lè Gbogbo èèyàn kó lè wọ̀.
Kò kí ń ṣe gbogbo èèyàn.
Kí ló dé?
Torí pé inú ilé èèwọ̀ fún ẹni tí ò pé àwọn tán jẹ́ ẹlẹ́gbẹ́, gbogbo bí gbogbo wọn àwọn èèyàn ṣe wà tán wá tán wá ń sọ obì tán wọn gbọ́dọ̀ wọ inú ilé.
Tí ò Jẹ́ wá
Ẹni tó kàn ó ní ẹni yìí tó Tó kàn ní ìsìn tó tí oyè inú ilé wíwọ̀ tó kàn ó ní ẹni yìí, òun ló ṣì òun nìkan ló gbọ́dọ̀ wọ inú ilé yẹn, gbogbo wa yòókù gbọ́dọ̀ wọ̀.
Olórí.
All the society cannot enter there. They can come to the door and make kola and orogbo. Anybody that is the head for the family is only entitled to enter there because to give respect For the person that is the head.
Respect. Okay, but for example, a member from Egbe that belongs to the house can enter.
Pé bá a ṣe jẹ́ àjẹ́ ọmọ inú ẹlẹ́gbẹ́ yìí, ǹjẹ́ à lè wọnú ilé?
Yes.
Wọ́n
Or
Yes.
Wọ́n lè wọ̀ ọ́.
Àwọn lè, yes.
But somebody which not Egbe member cannot enter.
Torí pé àwẹ̀ ẹ̀yìn àwẹ̀ wọn Àwẹ̀ wọn ó wà ní inú ilé òrìṣà, ó wà nínú ilé ẹgbẹ́,
The reason why you can
Ọmọ ẹgbẹ́ Adédèjì.
ẹ lè wọlé torí pé àwẹ̀ yín bẹ nínú ilé ẹgbẹ́.
You have
Okay, somebody, okay, somebody, if somebody no have pot, cannot enter.
Tó bá ṣe pé kò sí àwẹ̀ èèyàn bẹ́ẹ̀, kò lè wọbẹ̀.
It's only the members that can enter.
Àwọn ẹgbẹ́ Àwọn ẹgbẹ́ wa tó gbà fún yín lẹ fi wọbẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Kì í ṣe gbogbo èèyàn tó ní ẹgbẹ́ ló lè wọbẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Pronto. Eu perguntei porque que aqui é sala não, é o culto de Egbé, está fechado, porque é que não está aberto, porque não tem, as pessoas não têm acesso. E eles disseram que, por respeito, a pessoa mais velha do culto é quem entra, e aquelas pessoas que foram iniciadas aqui e têm aqui os potes de Egbé é quem realmente pode entrar. Quem não for iniciado em Egbé não pode entrar. So let me ask you, if you do the initiation for Egbe, can the Egbe, the pot of Egbe, stay outside in the sun or somehow, or he cannot stay on the sun?
Ǹjẹ́ tẹ́ ẹ bá fẹ́ rí àwẹ̀ ẹgbẹ́ ìfúnyàn pé ẹni tẹ́ ẹ rí àwẹ̀ ẹgbẹ́ fún ẹ lè gbé sínú òrùn tàbí?
Rárá o, kò gbọ́dọ̀ kan òrùn.
Ó gbọ́dọ̀ kó.
They cannot.
Òrùn ò gbọ́dọ̀ pamọ́.
Pronto, eu perguntei quando existe uma iniciação para Egbé, se o pote de Egbé, que faz parte da iniciação, se pode ficar ao ar livre, ou ao sol, ou ser exposto. Elas disseram que não pode. Now, if somebody has really a very strong Egbe, like Emere or Abiku, they are very strong Elegbes. Can anybody appease Egbe for them, or is only Elegbe people?
I don't understand your talking.
If somebody has a very strong Egbe, like Emere, Abiku, they are very strong, and they need to appease Egbe, anybody can do Egbe for them, or they need to go to Elegbe people?
Kápẹ́ èèyàn wá ní ìṣòro, ọmọ wípé ẹgbẹ́ ló yẹ kóun ó rí àwẹ̀ rẹ̀ tàbí kóun ó ṣe orò ẹgbẹ́ ni, ǹjẹ́ ẹnikẹ́ni ló lè ṣe fún àbí ẹ̀yin ẹlẹ́gbẹ́ ni kọ́tọ̀ wá?
Àwọn ẹlẹ́gbẹ́ la ṣe fún, ẹnikẹ́ni ò lè ṣe fún.
Àwọn ẹlẹ́gbẹ́ la lè ṣe Ẹnìkan yóò lè ṣe fún.
Pronto, eu pergunto.
Anybody.
I understood. Pronto, eu perguntei, uma pessoa que tenha problemas com Egbé, que tenha um Egbé muito forte, que seja um Emerê, um Abiku, ou pronto, uma pessoa que realmente tenha uma conexão com o seu segundo espiritual muito forte. Se qualquer pessoa, se qualquer sacerdote pode ajudar relativamente ao culto de Egbé. E elas disseram que não, que tem que ser, de facto, uma sacerdotisa de Egbé que possa ajudar essa pessoa. Mamã, let me ask you, why your hair is like this?
Kí ló dé tí irun yín wá rí báyìí?
Torí pé òun ni Oṣù inú ilé kan òun ni wọ́n fi ṣe eléyìí fún un.
What happened?
Because it's the next one. Is the
Àwọn ni ó kàn ni wọ́n fi dá eléyìí náà fi ṣe rárí èyí fún wọn.
Because it's the next one.
Kò sẹ́lómi tó tún gbọ́dọ̀ bá wọn ṣe.
Is now to be the head for this family. That's why they do the hair like this. So it shows this is the head for the whole family.
Káwọn ẹgbẹ́ inú ilé òfin lè mọ̀ ọ́n pé òun ló kàn ní tán ṣe fún
So she does the hair like that because she's the head for Egbé and for the family. Pronto, eu perguntei o motivo por ela fazer este tipo de design na cabeça. Este corte de cabelo, pronto, tem um design diferente. E elas disseram que era pelo facto de ela ser, neste momento, a pessoa mais velha na família que toma conta de Egbé, prova que é a oloria, a cabeça de Egbé. Just two more questions.
Wọ́n ní ìbéèrè méjì péré lọ.
The society of Egbe, it has different societies. It's divided in different societies.
Wọ́n ní ẹgbẹ́ yìí ó pín sí oríṣiríṣi orúkọ tó jẹ́ oríṣiríṣi ọ̀nà.
It has different societies, correct?
Ó tó 20.
Around 20.
Up to 20.
Bẹ́ẹ̀ ni,
So, and when one person belongs to one society, the person, when knows the society, we know the character of that person.
20.
Pé tá a bá ti á mọ̀ wípé ẹgbẹ́ yìí o, ó kọ ẹgbẹ́ tiẹ̀ ní o, á ti mọ ìwà tó lè máa hù.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pronto, eu perguntei que dentro do culto de Egbé existem várias sociedades, cerca de 20. E é impressionante porque quando se sabe o Egbé de uma pessoa, essa sociedade vai determinar o caráter daquela pessoa. Can you tell us just some of the societies of Egbé? You don't need to tell us all. Can you tell us some of the societies?
Àwọn ẹgbẹ́ yìí.
Ìyálòde, Ìyálájé, Mọ̀ọ́hún, Gbógeró, Baálẹ̀, Àsípa, Ajíṣafẹ́, Ìyálòde, Ìyámòkun, Mọ́ròtànà, Eléko.
Some of them.
Yeah.
Pronto, elas disseram-nos alguma das sociedades, não são todas, mas disseram algumas. Just very shortly, how do you greet Egbe? And can you chant just very small? Small from Yalode, small from Yalaje, small from Eleko, just small.
Pé ǹjẹ́ lè díẹ̀ díẹ̀
Can you can you call Egbe small and chant small, please?
Alẹ́sìn lọ́yà wá bá wá sí àòyè ó lè dá sí. Ìyá ara òde Èkó ọ̀rẹ́ jẹ́ ara òde Ọ̀fà. Afẹ̀rín kò níjà lójú ara òde Òró. Lóòró nílé ìyálóde. Gbére ní bá ṣe gbọ́rọ̀ mi yẹ̀wò mi Olódùmarè. Ẹni àbá ṣeré ò sí láyé. Alátẹ̀dé ibẹ̀ ní òde ọ̀run. Owó làbí àgbògì tí ń jágún rèé.
Ìdájọ́
Igbó dásọ bí ẹ̀kú ẹni ẹran wù ní ṣòwò ẹ̀jẹ̀. Kò sì wá sẹ́ni tó lè bà lórí jẹ́. Kọ́kọ́ mọ̀ bà lórí jẹ́ mọ́ forí mi sàsún jẹ. Ìyún bá di. Lórí ẹni òré ní gbé, mo tẹ́ni òré mo yá fàtí ilé. Là ń lọ́ka. Olúmọ̀mí ọmọ ajígàn ejò. Gúdúgúdú alára pàjá àkùkọ. Kànáńgó ojú àbátọ̀ ọkọ wa wí mọ́mọ́ sílẹ̀. Ọ̀rẹ́ ọlọ́nà la kẹsàn-án. Owó ní nílé aláwọ̀. Kò sílẹ̀ kàkà dọ̀pọ̀. Èrèdèjà láwọ̀ tàwọ̀ là ń ké sí. Fọ́nrán kò wá sọ́mọ bí ẹ sọ́sọ́. Àtẹ̀bà sọ́mọ tí ò lọ́gbọ́n nú. Iyùn bá di. Lórí ẹni òré ní gbé. Mo tẹ́ni òré mo yá fàtí ilé. Akérèjọ́lá. Ẹ̀yà wá bá wá sí àòyè ó lè dá ṣe. Òsì kéré ó tún hàn lájò. Kò wá sí ọ̀làjò ó bàjẹ́. Akérèjọ́lá lóore súnmọ́ àwọ̀ ṣe. Ìwọ̀n lúlà sọ̀sọ́ lè Kérèjọ́lá. Ó ní bá ti kéré lòun ẹni bá ní mọ́. Sóyún ká ẹ̀ pa. Adé òtí ní ẹ̀sùn sẹ̀yìn pẹ̀lú. Àtàwọn ọ̀rẹ́ níjọ lójú abúni. Abúni ò lásán. Ìyún bá di. Lórí ẹni òré ní gbé. Mo tẹ́ni òré mo yá fàtí ilé. Yanu àgé.
Ẹ̀yà wá bá wa sí àwọn yóò lè dá sí. Ààrẹ ìjà àárọ̀ ọjọ́mọ̀ lọ́jọ́mọ̀ nílé. Ògbẹ́girúbùsẹ̀ láyàbá àrẹ̀jọ́ ọmọ àmúrókò mú sowó. Èèwọ̀ lọ́jọ́mọ̀ lógbòde. Òsàkókò gì níkòtò níkòtò bàbá gí kúkú lájọ. Èmi ò mọ bí ààrẹ jẹ́ sọ́wọ́ àké sí. Ọgọ́ sòro wá sọ́wọ́ ọ̀rọ̀ sílé mi. Kó sọ́wọ́ owó sọ́wọ́ ọmọ. Ó sọ́wọ́ ọmọ tètè kú mọ́mọ́ bá jìyà. Iyùn bá di lórí ẹni òré ní gbé mo tẹ́ni òré mo yá fàtí ilé olúmọ ọ̀hún. Ẹ̀yà wá bá wá sí àwọn yóò lè dá sí máa ń gẹ̀gẹ́ bìnrin ìyàwó tàbí àsoge iṣẹ́ wọn jàre ọ̀lẹ. Olúwa mi ọ̀bùn mọ́ tagìrì sowó ọ̀bùn tí ò sòwò tó ti lóun ò lówó lọ́wọ́. Olúmọ ọ̀hún ní kí lẹ́yìn sí ajé pajé tantan ajé mọ́ ń lọ lẹ́kùlé ọ̀lẹ dáṣọ bí ẹni jogún ọmọ olúkú ewu sọ̀rọ̀ kẹ́lẹ́ bojú wò gbẹ́ ọmọ ìyálóde ìgbẹ́ òní wí bẹ́ẹ̀ ni òní rò. Olúmọ ọ̀hún lẹ́ni awí fún ní ṣekú pani ìyún bá di lórí ẹni òré ní gbé mo tẹ́ni òré mo yá fàtí ìlé adétayàn yá ó do ní pópó ó dẹ́lẹ́ni èrèdèkòtò àtọ̀gbọ́ra jìgìmọ́jà lẹ́kàn èrèdèkòtò àtàn èrèsímọ́lẹ́gbàá sírí fún mi lówó àwí ìsan fún mi lọ́mọ àwí ìsan kóńgó bọ́sàbọ̀ sọ yẹ́gẹ̀yẹ́gẹ́ iyún bá di lórí ẹni òré ní gbé mo tẹ́ni òré mo yá fàtí ilé àsìpà sóró eléṣù ẹ̀yọ̀ iná òde ọlọ́rọ̀ abùkàkà àṣàbí nìyá ẹjọ́ ọmọ yájowó ìpè tí wọ́n pè pọ̀n náà abọ̀ròdé kiri gbogbo lè pọ̀ lọ́wọ́ mi ni mo wá rí sí i létí kí oròmọdé là fi ṣe kọ́nùkọ́nù àwòdì òwò ẹ̀dá ò ní pẹ̀dá iṣẹ́ oríran mi mà yá jẹ iyùn bá di lórí ẹni òré ní gbé mo tẹ́ni òré mo yá fàtí ìlé jagunnu ẹgbẹ́. Ẹ̀yà àwẹ̀ ọmẹlẹ́bọ̀ yà wá àgbẹ̀bọ ẹ̀ mọ̀ sọ àtòyè ẹgbẹ́ anígi ògún lójú òde jagun ládá pépéró mọ́ jagun mi lẹ́mọ̀ sọ ẹran bí mi lọ́wọ́ ẹ jẹ́ kí jagun kó kú ewu àlejò tí ò bá rorin wọn ò ní mú kọ́ nílé jagun ikúrógun mọ́ ti dé ọmọ ẹrù ọfà ọlọ́fà bìpele níjó fojú kogun kóíkó ìkó tí wọ́n ń pè ní kò yí ilé ẹ sàṣì jájá mọ̀ lọ ìrìn òtọ́ sẹ́nìkan iyún bá di lórí ẹni òré ní gbé mo tẹ́ni òré mo yá fàtí ilé olúgbógèrò ọrùn jọ àbí ọjọ́ gbógèrò ẹyọ ojú omi òòṣà tí ń bẹ ńlẹ̀ tì mí òòṣà títì mi ò rí tí bí fẹ́ léèrè ó ní kí ló ṣe tóun òròdú gbógèrò fàṣẹ díjú fàràbà díjú gẹ́gẹ́ ló ṣe òdekún olúwa mi ogun bá ọba ṣòkòtò bẹ́ẹ̀ yẹn fojú àgbáwo kúdẹ̀tì yóò gbé lọ bí mo bá rè Ìbàdàn nílé Olúyọ̀lé olúgbògèrò ọkọ mọ́jàǹjù sógun pa gbogbo yín là ń ké sí gbogbo yín là ń pè èmi ṣe é bá fẹ́gbẹ́.
Èmi ṣe bá fẹ́gbẹ́.
Èmi ṣe é bá fẹ́gbẹ́.
Èmi ṣe bá fẹ́gbẹ́.
Olórí ẹgbẹ́ làkànbí o.
Àkànbí o, èmi ṣe bá fẹ́gbẹ́.
Olórí ẹgbẹ́ làtàndá o.
Àkàndá o, èmi ṣe bá fẹ́gbẹ́.
Olórí ẹgbẹ́ làyọ̀ká o.
Àyọ̀ká o, èmi ṣe bá fẹ́gbẹ́.
Olórí ẹgbẹ́ làpèkẹ́ o.
Àpèkẹ́ o, èmi ṣe bá fẹ́gbẹ́.
Olórí ẹgbẹ́ làkànjí o.
Àkànjí o, èmi ṣe bá fẹ́gbẹ́.
Ẹ mọ jẹ́ bá ó tán. Ẹ mọ jẹ́ bá ó tán. Gbogbo ọmọ ẹgbẹ́ Àkànbí o.
Àkànbí o, ẹ mọ̀ dé bá ọ.
Gbogbo ẹgbẹ́ alábíkú ẹ mọ̀ kú òde. Ìdùnnú làbá lé bọ́lá ń fẹ́ òní sóde lọ. Kódékódé lọmọdé takò tó. Bí n tún lọ lọ́la yìnbọn re. Ojú àwa ò ní rí bí àní sunkún gbẹ̀yìn ayọ̀. Ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ Ọlọ́run ọba ò ní jó ká wa mọ́lé. Ọmọ aráyè ò ní jalè wọ́n pa wá ni. A sì ní sàwúre lẹ́yìn gbèsè. Ìyá bí mi ó kọ̀ ń fẹ́ gbẹ́ onílẹ̀ obì. Bàbá bí mi ó kọ̀ ń fẹ́ gbẹ́ onílẹ̀ obì. Mo tún lọ́kọ̀ ó kọ̀ ń fẹ́ gbẹ́ onílẹ̀ obì. Mo tún bímọ ọkọ̀ ń fẹ́ gbẹ́ onílẹ̀ obì. Wọ́n ló sàtà bá kọni fún ògbọ́dọ̀ kọni. Ìyàwó ń sìn yálé, ọmọ sìn bàbá ẹ̀ lálàá oko. Ẹgbẹ́ àgbà oníjà lè ṣẹbọ ò rọ́wọ́ mi. Ẹbọ ò rọ́wọ́ mi ò ṣeéṣe. Yóò jò orú lówó, yóò jò ń yọ̀ lówó. Alẹ́múlẹ̀ lọ́rí onídùúdú ọba níjó burú. Èrè ò ní fi gbogbo wa ṣẹ̀ sífẹ́ nìkan. Ẹ̀yin tó láyé àwáríbà o. Báàlì rẹ̀ mú mi, àríbà ọlọ́. Ìyá mi Àyọ̀ká
You. Just one question.
Yeah.
Náà ní ìbéèrè kan.
Does Egbe, when somebody initiating Egbe, do the person has a taboo? Does the societies have the taboos?
Ǹjẹ́ téèyàn bá ṣe orò ẹgbẹ́ tán, ẹ máa ní èèwọ̀ tẹ́ máa kà fún wa?
Bẹ́ẹ̀ni.
Alẹ́ wo.
Àmọ́ ní.
They have.
They have.
Pronto. A minha última pergunta foi: quando uma pessoa pertence ao culto de Egbé e faz iniciação em Egbé, se tem tabu? E eles disseram que sim, que as sociedades têm tabu. But, Baba, this taboo is given by the society which the person belongs to, right?
Pé èèwọ̀ yìí yóò jẹ́ èèwọ̀ tí ó jẹ́ pé ní ẹgbẹ́ rẹ̀ bá wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Pronto, eu perguntei se esse tabu tinha a ver com a sociedade espiritual a que a pessoa, pronto, pertence. E eles disseram que sim. Mamã, mamã, é chegando.
Yeah. Yes, ma.